Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. So I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Wọ́n ló ṣe show fún wa o lẹ́yìn tó fi òkú Mohbad jẹun. Ẹ̀yin ẹ ṣáà mọ̀ sí tó ẹ wò, ṣé ẹ bá mi play mọ̀ ní abẹ́ gbàgbé ara yín? Ẹ jọ, attention please. Ẹ belt yìí ti wọ depression o. Belt, ẹ wò, ìṣó ló lórí burúkú fi dá belt lu. Ẹ wò, ìṣó ló fi dá ojú belt lu, àbí ìṣókọ rè? Olórí burúkú, ọmọ òfò. Wọn ló ṣe show fún wa.
Just a little bit of alcohol, a little bit of cigarette. I'm already
Tẹ bá ń ṣe tí ó máa ń dùn mọ́ yín. Jẹ́ àgbọ́ṣù ẹ̀, ẹ̀ jẹ́ àgbọ́ṣù ẹ̀. Wo ọwọ́ méjì, ọwọ́ méjì lẹ́sàbọ̀dù fi bẹ̀rẹ̀. Ìwọ náà wo, kì í ṣe pé sábọ̀dù, kì í ṣe pé ọwọ́ ẹ́sàbọ̀dù kan sọnù o. Ẹ́sàbọ̀dù kan bí. Wo, wo, wọ́n ti gé ọwọ́ kan. Wo pop, wo ọwọ́ ẹ́sàbọ̀dù, wọ́n ti gé ọwọ́ ẹ̀ kan, wọ́n ti rí. Ọwọ́ méjì lẹ́sàbọ̀dù fi bẹ̀rẹ̀. Ẹ́sàbọ̀dù sọ fún yín pé kò sí nǹkan kan tó jẹ́ bẹ́ẹ̀. Ọmọ yìí kúrò, mò ń bọ̀, mò ń bọ̀. Ẹ́sàbọ̀dù, mi ìfẹ́ ṣe ẹ̀yẹ, má bínú o, mo kàn fi ẹ́ ṣe ẹ̀rí èrò ọmọ wèrè. Ọmọ yìí ní Down syndrome o. Ọmọ yìí ní Down syndrome o. Ara àyà yín lẹ ti kọ́ fake life. Ara mọ́tò mọ́tò, ara mọ́tò mọ́tò. Ṣẹ́rí jíǹsì ló wo ẹkùn olórí burúkú òwú. Ẹ wo bí ẹ wò, ẹ wo èdè wọ́gọ́wọ́gọ́. Ara àyà yín Gistlover lẹ ti kọ́ fake life. Gbogbo mọ́tò mọ́tò yíyá ni fi póòsì òun rè. Ìwọ náà wò, ìwọ ibo ló ti rí ọkùnrin gidi tó níṣẹ́ lọ́wọ́? Ohun tó wọ̀, ohun tó wọ̀, ẹsẹ̀ òsì méjì ló tún ní, kò ní dáa fún ìyá ẹ̀. Yẹ ń gbọ́ ohun tó sọ. Ìwọ tẹ́pọ̀ máa sunkún láti ní. Does he have stroke? Why is ẹ dọ̀ ó ti ní à ẹsà bọ́ọ̀dù ẹsà tápá nù. Ẹ̀yin ò tí ì gbọ́. Lọ́kọ̀ tí fóònù ẹ̀, fóònù ẹ̀ nìyẹn náà. Ẹ já gbọ́ ṣòó tó ṣe fún wa o. Ẹ wo lórí burúkú, ẹ bóyá ń bú ọmọ lọ́mọ, ẹ bóyá ń bú ọmọ lọ́mọ. Ẹ wo eyín, ẹ wo eyín ẹ tó ń búyàn. Ẹ wò, ẹ wo eyín, mò ń bọ̀. Ẹ wo eyín olórí burúkú, mò ń bọ̀. Fara ẹ balẹ̀, ibi ló ti máa gbọ́n wàá lóò ṣerú ẹ̀ mọ́. Ó yá, ṣe ṣòfò wa. Ẹ̀ẹ́ mò ń dẹ́ ẹ lóhùn. Sórí gbogbo ẹ̀yin ọmọ tẹ́ kún social media, tẹ́ ń blackmail ẹ́, inú tèmi ń dùn fún yín. At least àwọn ará àdúgbò a máa rí bí ìgbésí ayé àwọn ìyá yín ṣe rí. I no dey gree. Èmi, wọ́n ti bully mi ju kí n dáríjì wọn lọ. Ẹ́ wọ́n ti bully mi, nǹkan tó gbọ́dọ̀ ṣe fún ẹranko wọ́n ti ṣe fún mi. So kán lawọ́ wọn, kán fomi lò. Mò ń bọ̀ o. Ẹ má bínú ẹ̀yin ọmọ Ọlọ́run, ìkọ̀kan ni mo sáré wá wá. Ìkankan ni mo sáré wá dé. Òun dànù. Ẹ ṣáà wò dàn, ẹ ṣáà wò dàn bẹ́ẹ̀, ẹ wò dàn. Mo ń bọ̀, ẹ jọ̀ọ́. Ok, ń bọ̀, mo ń bọ̀.
Just a little bit of alcohol, a little bit of cigarette. I'm already singing bird.
Ẹ má bínú. The more you are quiet, the more they press, they like. Kò ní kú. Ah ah, ṣẹ́rí tó ní rest màmá, Rest mà, mò ń bọ̀ wá block. Ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ má bàa pọn. Mò ń gbọ́jàre Lizzy Anjorin. Àwọn olórí burúkú tó ń gbé wọn dìde ló máa ní lọ́bù. Wàá rérò, máa fún ẹ monetization ìwọ́kẹ̀. O ò ní survive nǹkan tí màá ṣe fún ẹ lẹ́nu. O ò ní survive ẹ̀ yasin. Èmi. Orin ń fún mi ní spirit. Kí ló tẹ́ pé gbogbo àwọn èèyàn, kí ló tẹ́ pé gbogbo àwọn èèyàn tí wọ́n bá yín gba, tí wọ́n bá yín fòkú Mohbad gba bára, kí ló tẹ́ ṣe ló ń bú wọn? Èyí olórí burúkú ọlọ́mọ mẹ́fà yẹn, bá mi gbé síta. Ọkọ àtàwọn ọmọ, àwọn ọkọ àtàwọn ọmọ ẹ ń lọ sí lọ́tẹ̀ yìí. Ó yá.
Lizzy Anjorin. Gbéwìrì tíá. Anini tíá. Godmother ọmọ Bukky Jesse tíá. Àwọn eléyìí, Lizzy, tí Lizzy Anjorin bá ti bọ́ ẹ tọ́jú góòlù yìí. Wo, you go do life tire. Me, Lizzy, I got your time. You a small girl, ọmọ kékeré ní ẹni bí tá a bá ti ń sọ̀rọ̀. But you wey you no get level for, you no get level for Nollywood. O rí pé àpàdà sí burúkú ni kí celebrity di TikToker.
Ah, ah. Ṣé o wá ń bú celebrity tó máa ń jó kiri lórí TikTok yẹn? Kò dáa. Ah, ṣé o wá ń fẹ́ bú ara bú? Ah, kò dáa, má ṣe bẹ́ẹ̀ yẹn. Ẹ̀ẹ́n, ṣé pàpadà sí aburú làwọn Nollywood tó lọ ń ṣòṣì ní TikTok yẹn? Really? Ẹ̀ẹ́, sọ̀rọ̀ fún mi kí n bùlá mí mọ́ o. Ẹ̀ẹ́, sọ àpadà sí aburú ni wá ìwọ wá ná, sọ àpadà sí aburú làwọn Nollywood yẹn. Àwọn òdẹ̀ tó wá bú ẹ́sàbọ̀dù ń bí báyìí. So gbogbo àwọn Nollywood tó lọ ń ṣe TikTok yẹn, àpadà sí aburú ni. So àpadà sí aburú ni. Sexy Biggie ń gbọ́, àpadà sí aburú ni. Ẹ́, Ọlọ́run kú ṣe àbáwá ṣe TikTok. Ẹjọ́, ojoojúmọ́ ni Lizzy ń wọṣọ. Mélòó lẹ rí ní TikTok ń bẹ̀? Ah, kò dẹ́ kó wá sọ̀rọ̀ burúkú sáwọn tó rán ẹṣẹ́ báyìí. Ah, Ọlọ́run kú bẹ́ mi ṣe. Ah, Ọlọ́run bá mi ṣe, Ọlọ́run rí ẹ̀yìn èèyàn abẹ́ ríbi tí mo ti fi super glue lé aṣọ tí gbogbo ẹ ti rí wonder. Ah, ah. Ẹ̀ẹ́, wonderful. Apadà sí aburú náà Nollywood yẹn, ẹ̀yìn èèyàn. Ah, ẹ sọ àwọn Nollywood tó ń ṣòṣì lórí, ah, kò yẹ kó sọ̀rọ̀ sí wọn tó yìí. So àpadà sí aburú náà Nollywood yẹn tó ń ṣe TikTok, tó máa jí, wọ́n ṣe gbang gbang, wọ́n á jáde nulẹ̀, wọ́n lè sáré láàrin síríìtì, wọ́n á yá mọ́tò onímọ́tò, wọ́n á bẹ́ sórí ẹ̀. So àpadà sí aburú ni. Wonderful. Ọ̀rọ̀ tó sọ yìí pọ̀ o. Ah, eyeyeye, eyeyeye, ah, ọ̀rọ̀ yìí pọ̀ o, ẹ̀yin èèyàn. Ẹ jọ̀ọ́, abẹ́ ti rí mi lórí TikTok rí? Ẹ jọ̀ọ́, ṣe rí mi lórí TikTok? Ah, ẹ rí kí n gba omi bì kan, kí n lọ gbégò bì kan, ẹ rí mi kí n ṣe báyìí bì kan, kí n dìde báyìí, ẹ rí mi? Ah, Ọlọ́run kú bá mi ṣe mí sínú àwọn Nollywood tó ń ṣòṣì ń bẹ̀. Ọlọ́run ó ṣe o. Ah, bọ̀rọ̀ tó sọ yìí ò dàkú. So ó ṣí ní àpadà sí aburú ni. Ọ̀rọ̀ tó wá sọ yìí pọ̀, kò yẹ kó ṣe báyìí lárímú. Ó dẹ̀ wá sọ̀rọ̀ sáwọn Nollywood wa. Ó dẹ̀ wá dùn mí ṣá. Ẹ já tún gbọ́ láti bẹ̀rẹ̀, ẹ já gbọ́ láti bẹ̀rẹ̀, ẹ já gbọ́, ẹ já gbọ́.
Lizzy Anjorin.
Ẹ ẹ ẹ ẹ.
Gbéwìrì tíá.
Gbogbo ẹ̀yin èèyàn, mo ti gbé California Paradise City. California Paradise City ni mo gbé báyìí lọ́wọ́lọ́wọ́. Ọ̀fẹ́ ni mo gbé, ọ̀fẹ́ ni mo ń tà. Kọ bẹ̀rẹ̀ with any amount. Ẹ lè ṣe 500 square meter, which is one plot. Ẹ lè ṣe 1,000 square meter, which is two plots. Lọ́wọ́lọ́wọ́ báyìí, California Paradise City mo gbé ní o, mo gbé gidi.
Ọ̀pọ̀ ṣùkẹ́ ló bá dé, mi ò fowó rà á. Ẹ̀yẹn kọ bẹ̀rẹ̀ any amount tó bá ní kọ bẹ̀rẹ̀. Wetin be the guy handle? A máa fún yín, ẹ̀yẹn má worry, máa fún yín. Àwọn tí Facebook mọ̀ ṣe rí bọ̀bọ̀ náà kò ṣiṣẹ́ rí o. Mo dẹ̀ máa, ẹ jẹ́ kí n kọ́kọ́ fi màmá ẹ̀ hàn yín. Ẹ jẹ́ kí n fi màmá ẹ̀ hàn yín ká tó lọ. Ẹ jẹ́ n fi màmá ẹ̀ hàn yín. Ẹ má bínú sí, ó ní reason. Ẹ jẹ́ n fi ìyẹ́ ẹ̀ hàn yín. Ẹ wò ìyẹ́ ẹ̀ rè. Ẹ wo lórí burúkú ìyẹ́ ẹ̀. Ìyẹ́ ẹ̀ lélẹ́yìí, òun rè, ìyẹ́ ẹ̀ lélẹ́yìí. So ẹ má bínú, ìyẹ́ ẹ̀ rè. Ẹ ti rí olórí burúkú ìyẹ́ ẹ̀ ló la ìyẹ́ ẹ̀ lẹ́nu àìlálẹ̀ bí ẹsẹ̀ ẹran yìí. Ìyá òfò tó bímọ òṣì, ìyẹ́ ẹ̀ rè. Ẹ ti rí ìyẹ́ ẹ̀ rè, olórí burúkú ìyẹ́ ẹ̀ rí ìyẹ́ ẹ̀. Ìyẹ́ ẹ̀ ní bẹ́ẹ̀. Ẹ má bínú, ó dín ní màmá ẹ̀. Ẹ má bínú, ó dín ní ìyá tó bí. Ẹ ti rí, ó dín ní ìyá ẹ̀ ń bẹ́ẹ̀. Ẹ ti olórí burúkú ní ìyá ẹ ti rí ìyá ẹ̀ jalè títí ni. Ẹ bẹ̀rẹ̀ pẹ̀lú 91,000. Mo gbé ní olórí burúkú. Ṣe rí ìyá òṣì tó bímọ òfò? Ẹwẹ́nu ìyá bóyá làálẹ̀ bí ẹsẹ̀ ẹran. Olórí burúkú, ọpọ́n ìyá ẹ̀ ló dàbí ta, ló dàbí kinní tán fi ń tarú. Ẹ ti rí ìyá ẹ̀, ẹ ti rí ìyá ẹ̀ báyìí, ẹ ti rí ìyá ẹ̀. Ìyá ẹ̀ rè, ìyá tó bí rè. Kò jọ ìyá, kò jọ bàbá, díjàlé ọmọ. Ìwé kò kà, iṣẹ́ kò kọ, orí burúkú ló ń bá kiri. Tẹ bá rí iṣu ẹsẹ̀ ẹ mọ̀ pé kò lè méèkì ẹ̀. So ẹ má bínú. Ṣẹ́ rí gbogbo ohun tó bá sọ, tó bá tẹnu ẹ̀ jáde, ìyá ẹ̀ ó di ní ìyá ẹ̀ ṣàtìrí. Ẹjọ́ ẹ̀yin èèyàn, ṣé èèyàn gidi kan tó lè sọ̀rọ̀ lè lanu báyìí? Tẹ bá bá yẹ sọ̀rọ̀, tẹ bá ní ìyá kí lorúkọ ẹ̀ náà, Yọyín Suzuki, kí lorúkọ ẹ̀ gangan ẹ̀ náà, Tẹ̀sílímù, ìyá Tẹ̀sílímù mbẹ́ẹ̀, òun rè, òun rè, ìyá Tẹ̀sílímù mbẹ́ẹ̀, òun rè. Ẹ ti rí, ẹ ti rí, ó di ní màmá ẹ̀, wèrè dẹ̀ tún ní màmá ẹ̀ pẹ̀lú. So ẹ fọwọ́ wọnú ẹ àyàm tí wá, àwọn òkú ní wá fún wọn. Ó ti yé yín, àwọn òkú ní wá fún wọn. Ó ti yé yín. Ẹ bẹ̀rẹ̀, ẹ bẹ̀rẹ̀, ẹ má worry, ẹ jẹ́ blog yìí o. So ó happy. So ohun tẹ́yìn máa fi happy ni pé kẹ́ ẹ bá yé ẹni tí ò wá fún yín jẹ́. Má bínú, ẹ ti rẹ́nu ìyá ẹ, ẹ ti rí. Ah, ẹ̀yin ti Facebook, ẹ jẹ́ ń gbé ojú ìyá ẹ̀ sẹ́gbẹ́ kan. Ó ti yé yín, ìyá rẹ̀ ń bẹ́ẹ̀. Ẹ wò olórí burúkú yìí ó fò ẹlẹ́nu lálẹ́, ẹlẹ́nu lálẹ́ bí ẹsẹ̀ ẹran. Ẹwẹ́nu ìyá ẹ̀ bí ẹsẹ̀ màálù. Ẹwẹ́ lálẹ́, ẹwẹ́nu ìyá ẹ̀. Ẹ wò olórí burúkú ìyá tó bí nìyẹn. Ẹ má bínú sí wa, is a narcissist. Abá mi ń bí. Èmi lọkọ wọn ń bí, àti bully o, àti blackmailer, àti narcissist, àti killer. Èmi ọkọ ẹgbà wọn, ọwọ́ tèmi ló wà. Oye, anti narcissist rèé. So ẹ má bínú. Ẹ sexy biggie, ọkàn yín ẹ fi balẹ̀. Ẹ wò, odi nìyẹn, wèrè dẹ̀ nìyẹn pẹ̀lú. Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ó ti yé yín. Ẹ ìyá ta mẹ́ẹ̀. So ẹ má bínú sí i. Ṣó ti yé yín? Mo ti ní kẹ́ ẹ má bínú. Tẹ bá ń rẹ́rìn, ṣe mọ̀ pé yóò gbọ́rọ̀ bọ̀ yẹ́ ẹ máa rí pé ẹ̀ ń rẹ́rìn, ẹ̀rín yẹn ló máa máa dùn mọ́ mi ẹ̀. Ṣó ti yé yín? So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tẹ bá lọ rẹ́rìn, ó máa dùn màmá ẹ̀. Ó yá, ẹ já gbọ́, ẹ já gbọ́, mo ń gbọ́, ẹ máa gbọ́ òun rèé.
Anini tíá.
Èmi nìyẹn o, Anini one. Èmi nìyẹn. Wo, tó bá fẹ́ ṣe party, tó fẹ́ ṣe birthday party, wọkọ̀ pè mí. Kó jẹ́ 100,000 lóní, kó jẹ́ 200, kó jẹ́ 300, kó jẹ́ 500. Tó bá wá fẹ́ àwọn aṣọ àwọn tó ganu ayé, ó yẹ alájà ẹjọ́ àbí yèyé kí ló ń jẹ́ alájà ẹjọ́ mọ́, yèyé mẹ́ṣọ́. Ṣó ti yé yín? Ògún gbé mi ró, èṣù dúró tì mí. Ẹ play money, kí ló dé? Ah, wà dé ń ṣe báyìí náà? Ẹ dẹ̀ rẹ́rìn lọ, máníjà dẹ̀ rẹ́rìn ló dẹ̀ ń yí lẹ̀lẹ̀. Lédè ń ṣe bẹ́ẹ̀, kí lédè ń ṣe báyìí? Wáyé gbogbo ń ṣe ń behave báyìí? Ó yá, ìwọ jókòó síbẹ̀ yẹn, o gbọ́dọ̀ má o kò gbọ́dọ̀ dákẹ́ ìṣẹ́jú kan. Ó ti yé yín, òun nìyẹn o. Gbé wiri aníní one, òun rèé, òun lọjà mi ṣe yọ̀pọ̀. California Paradise City, ẹni kó o fi 1,000 bẹ̀rẹ̀, wàá bẹ̀rẹ̀ díẹ̀ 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 díẹ̀, wàá san tán. Ẹ Èṣù bí yìí ni èṣù dúró re, òun rèé. Ṣé borúkọ Jésù làwọn fi ń ba tèèyàn jẹ́ àtorúkọ ànábì àbí? Àmọ́ ẹ̀fẹ̀ gbéṣù, èṣù gbé mi lékè, òun rèé. Ọ̀yá wá mi wá, òun ló jókòó yìí. Ògún fún mi kẹ́, òun rèé. Ìyá àdí àgbà, òun rèé. A nígbà ẹ̀ ní búlí èèyàn mọ́, ẹjá gbádùn ẹ̀.
Godmother ọmọ Bukky Jesse tiẹ̀.
Ok, èmi ni godmother. Ok, godmother ọmọ Bukky Jesse. Ok, Bukky Jesse ló pè ní. Ok, ọmọ ah, ó tún lọ fọmọ Bukky Jesse. Ah. Ṣé o rò pé màmá títí ò rọmọ bí rárá? Ó di ló bí ẹ̀ náà. Ṣé bí wèrè nìyá ẹ̀? Wèrè ní màmá ẹ̀ náà. Gbogbo ọmọ ìyá ẹ̀ kankan ò ṣoríire ẹ̀. It's okay, ẹ já máa gbádùn ẹ lọ, ẹ já máa gbádùn ẹ lọ. Ara ìyá ẹ̀ ló ti kó ẹ̀rín ẹ. Ẹ mọ̀ kó di níyà ẹ̀, yẹ́ ò lè sọ̀rọ̀. Ìyá ẹ̀ kọ́ máa ṣe ń bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀. So ẹ fọkàn balẹ̀, ó ní bẹ́ẹ̀ ṣe ń rẹ́rìn-ín. Ẹ̀rín ló máa jẹ́ kí ìyá ẹ̀ mọ̀ pẹ́ fún òun ṣe ẹ̀yẹ. Ìwọ náà rẹ́rìn, kò dáa, má ṣe báyìí. Ẹ Ọ̀ṣun wálé, òun rèé. Sodiq náà, ẹ má rẹ́rìn, ó máa má dùn. Ẹ yọyín Suzuki. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ṣé o ní láti lọ yá mọ́tò mọ́tò kó tó ṣe ṣòfò? O ní láti yá mọ́tò mọ́tò kó tó ṣe ṣòfò. Bí ẹ kò kàn ṣe ṣòfò. Ẹ máa bá mi pààrọ̀ aṣọ yẹn, ẹ máa bá mi pààrọ̀ ẹ, ẹ máa bá mi pààrọ̀ ẹ. Any amount tó bá ní, any colour. Ẹ wo, ẹ wo purple yìí. Mo dẹ̀ ní nice gèlè fún purple yìí. Fún mi ní mo like purple yìí, purple yìí, mo ní nice gèlè fún. Aníní ni o, aníní one, òun rèé. Bó ṣe wà yìí, mo jí kó ni ìtakùtà mò ń ta ọ̀pọ̀ ṣùkẹ̀. Ìwọ kò pè mí pé yèyé mẹ̀ṣọ́, iye báyìí ni mo ní, $1,000 mo ní o, $2,000 ni mo ní, $5,000 ni mo ní, ẹ fún mi láṣọ àwọn tó ga, $10,000 ni mo ní, kódẹ̀ jẹ́lẹ̀ náà ni. A ní bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ. A ní ní one, òun rèé. Mo lọ jí kó ni bóyá wà. Ìtakùtà mò ń tà mí mójú owó, ìtakùtà ni mò ń tà. Ẹ̀ẹ́, olórí burúkú lọmọ yìí, Yọyín Suzuki. Ó ti gbàgbé pé gold tí Lizzy máa ń wọ̀, wọ́n ń ta Nàìjíríà. On one condition ló lè fi rí gold tí Lizzy bá ń wọ̀ ní Nàìjíríà. Ení àwọn tó bá rà á, bóyá tó bá rà á ní Italy or tó bá rà á ní Dubai, tó bá rà á lẹ́niwẹ̀, tó bá lọ tún tà sí Yaba, tó bá lọ tún tà sí Yaba, ẹ̀hẹ́, ṣé ti yẹ? Òun ló lè fi ríru gold tí Lizzy máa. Tó bá wo gold Lizzy dáadáa, wà á rí kó máa unique. Ṣo notice gold tí Lizzy máa wọ, ó máa unique? Ṣo notice? Then Lizzy ò kí ń lo gold kéékèèké tó dùn mú, tó dùn jí, but ìwọ ò lè mọ̀. Ọyẹ, ṣó mọ̀ pé ìyá tó bí ẹ lọ́mọ, olè níyà ẹ jà tí wọ́n fi fọ́ nǹkan mọ́ ìyá ẹ lórí tí ìyá ẹ fi yòdì? Ṣé ti yẹ? Ṣé ká sọ ikú tó wá pa bàbá ẹ bí ìbàyìí ni? Máyì tí jẹ́ ká sọ ikú tó pa bàbá ẹ, gbogbo fọ́tò ìyá àti bàbá ẹ mú ni. Ó ti yẹ, ìwọ fọkàn balẹ̀. Ó ti yẹ, gold tí Lizzy ń wọ̀, àwọn ará Tom Jones tán máa fi ṣán kú tọmọtọmọ wọn, wọn ò lè rí sójú, wọn ò lè fọwọ́ kàn. Ó ti yẹ. Ẹ̀ẹ́, ilé ayé level by level ni. Ó ti yẹ. Ṣó mọ̀ pé irú àwọn ọ̀yà tiyín tó máa ń yá mọ́tò tí wọn ò rówó fi lẹ gọ́ọ̀mù aṣọ, ṣó ti yẹ yín? Àwọn yẹn ò rí gold rí láyé wọn. Ṣọ pé ẹgbẹ́ bọ́rọ̀ pósì náà ní ẹ̀ ṣoríire kankan? Gistlover ń sìn, ó yé mi reason tó ṣe gbé ẹ síta. Then òkú Mohbad tẹ́ fi ń gbowó yẹn, ó ti dùn mọ́ yín. Òkú Mohbad yẹn ti dùn mọ́ yín gan. Tó bá wá notice, wá rí pé gold tó bá rí létí mi lénìí, ìdílé kò ti rí ní 2019, 2018, 20, òun ló fi máa mọ̀ pé gold tèmi ni. Àwa òun lo gold ké. Tó bá dẹ̀ dé ibi tó ti ń ta gold ńláńlá, ìwọ ò lè mọ̀ toró lórí burúkú ní ìyá tó bí ẹ. Ṣé bóun la rí ìyá ẹ tó lanú lẹ̀ bí ẹsẹ̀ ẹran yẹn? Tó ti yẹ? But àwa ò kánà. Tó ti yẹ? Lójú ẹ̀yin olórí burúkú, àwa tá à ń ṣiṣẹ́ lójú méjèèjì, olè la máa jọ lójú yín, is allowed. Tó ti yẹ? Sórí àwọn dáyà tí máa ń gbé sọ́rùn yẹn, tó o bá gbọ́ price ẹ̀, o ò lè mọ price ẹ̀. Gistlover tó máa fi ṣọ́kù kò lè mọ price ẹ̀. Àmọ́ òfin free, o lè bè lọ́wọ́ àwọn èèyàn. Ó ti yẹ. Ẹ tọ́jọ́ mi ò ń ṣe lab diamond o, ẹ natural ni. Mo tún jẹ́ ẹ tó má jẹ́ ń gbé ẹ débẹ̀, ẹ lè mọ́ṣẹ́. Tó ti yẹ? Ṣé o tún wá ní Nàìjíríà tá a wà yìí, olórí burúkú èèyàn kan ló ń taṣọ o, ẹni tó gbé dání ni.
Tó bá easy, Gistlover ti bẹ̀rẹ̀ ṣe aṣọ bọ̀, wọn ò bí ìyá ẹ̀dá kò lè gbé gẹ̀ẹ́sì. Kò yẹ yú lásán lòbo ẹ. Gistlover àti yọ síta àti múlẹ̀ lọ́wọ́. Ó ti yẹ. Mò ń bọ̀, ẹ̀yin èèyàn mi, ẹ má bínú, ẹ má bínú. Ọ̀rọ̀ la máa sọ kó mọ ní ẹ̀dẹ̀ tí wàá ń fi rẹ́rìn. Ṣẹfẹ́ kí ìyá ẹ̀ máa sunkún? Ẹ̀dẹ̀ mọ̀ kó di nìyẹn, kó mọ ní nà ó. Anything tẹ bá fẹ́ fún birthday, ẹ kàn pè mí. Tẹ bá fẹ́ gold, tẹ bá fẹ́ copy, tẹ bá fẹ́ diamond, tẹ bá fẹ́ anything, shoe and bag. Ìyá ẹ, ìyá ẹ, ìyá ẹ, olórí burúkú ẹlẹ́nu lálẹ́ bí ẹsẹ̀ ẹran yọyín Suzuki. Ìwọ tó rówó fọ ẹyin, ó rí ìyá ẹ, olórí burúkú ìyá ẹ, ìyá sábàrúmọ̀ yóò fò. Ìyá ẹ tó yẹ kó lọ jalè náà la nǹkan ọmọ lórí àtijọ́ ẹni ò ti sọ̀rọ̀ mọ́. Orí bí ìyá ẹ ṣe lanú lẹ̀ bí ẹsẹ̀ ẹran ni. Máa gbọ́.
Àwọn eléyìí tí Lizzy Anjorin bá ti ń bọ́ ẹ tọ́jú góòlù ní.
Ẹ tí Lizzy Anjorin bá ń bọ̀, wọ́n lè tọ́jú gold wọn torí ìyá ya gold ní Lizzy máa ń wọ̀. So tó o bá lẹ́mìí, o lè gbé gẹ̀ẹ́sì. That's true. Tí Lizzy bá ń bọ̀, kán tọ́jú gold wọn torí wá gbogbo wa mọ̀ wípé Lizzy Anjorin ìmẹ̀kú ní ọmọ ẹrù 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 tó ń tán, ẹrù tó tán yáyá, ẹrù ìmẹ̀kú ni. Kò dẹ̀ sí Nollywood yìí tó máa gbé gẹ̀ẹ́sì. Ẹjọ́ yín Nollywood tá à ní iṣu papọ̀ mi bá yín wí o. Ẹjọ́ ẹ má misquote me, anybody mi bá yín. Àwọn olórí burúkú yìí a ní iṣu pẹ̀lú ẹjọ́. So tí Lizzy Anjorin bá ń bọ̀, wọ́n máa tọ́jú gold wọn torí pàǹdà náà ń wọ̀. Ṣáwọn tí òrówó ra gọ́ọ̀mù fi lé aṣọ ńbo náà ti fẹ́ bẹ̀rẹ̀ àti ìrí lèsì 5K lọ́rùn wọn. Kò ń ṣe thousand ni mò ń sọ torí ìyẹ́ ògbọ́n ẹ áńdù ẹ ń gbọ́ kí láńdù olórí burúkú ní áńdù kò kàwé kò kọ́ṣẹ́ o. Máa gbé lọ sáńdù ẹ̀ sìn, ẹ má wọ̀rí so.
Go, you go do life tire. Me, Lizzy
Èmi kẹ̀ máa fi ẹ́ pawó. Èmi ìyá ẹ̀gbọ́n tún wá mọ̀ pé kọ́rà tó wà lọ́wọ́ mi yìí, kọ́rà tó wà lọ́wọ́ mi, four set yìí can even buy gold. Kọ́rà tó wà lọ́wọ́ mi, this four set can even actually buy gold. Ó lè wá jẹ́ gold tí ò ní ju strand yìí lọ, but kọ́rà tó wà lọ́wọ́ mi, this four set, this four set is not thousands, it's millions. Lọ́bẹ̀rẹ̀ náà ọjọ́ tí ìyàwó Davido ṣe tó ṣe wedding, èmi mú analyse lẹ̀kẹ́ náà. Ó ti yẹ èmi ó mọ̀ mí, ọpẹ́lọpẹ́ yín. Ìwọ tó jẹ́ nǹkan kan ìgbà tí wọ́n ń bú mi sìn, tí wọ́n ṣe ṣóò fún mi, kí ló gbé tó ń tà? Èmi tèmi ń reply torí pé mo tún fi reply ẹ, mo fi ń dá àwọn èèyàn lẹ́kọ̀ọ́. Tí Lizzy Anjorin bá ń bọ̀ for real, wọ́n máa tọ́jú gold wọn torí pàǹdà náà máa ń lò. Ó ti yẹ àbí kán lo ìnúmẹ̀. Èmi kẹ̀dẹ̀ ni ọmọlé ẹrù ni, ẹrù yányán ni. So tó bá tó tiẹ̀ wá rí àwọn gold yẹn, àwọn yẹn lọ béèrè. Tó bá ríṣẹ́ mi lọ́rùn mi tí ò bá ti ń ṣe gold, wọ́n lọ zoom ẹ̀. Tí mo dẹ̀ lè gbé certificate, mo lè gbé certificate ẹ̀ jáde. Tí n bá ṣe photoshoot, wọ́n lọ béèrè àwọn aago ọwọ́ mi. Ó lè google àwọn aago tí máa ń lò yẹn. Àwọn ìyá yín ò lè tẹ́rí sí, àwọn tó gbé ẹ jáde ò lè tẹ́rí sí.
Have your time. You a small girl, ọmọ kékeré ní ẹni bí tá a bá ti ń sọ̀rọ̀.
Ẹ máa wo ọmọ tó sọ pé ọmọ kékeré ni Lizzy Anjorin. Ẹ jọ̀ọ́, ẹ máa bọ̀, ẹ jẹ́ tún rán yín létí. Olórí burúkú ìyá tó bí re o, ìyẹ́ rè, ìyẹ́ rè o. Ẹ wá wo ọmọ yẹn o, ẹ ní bínú sí ilé tó ń gbére o, ẹ ní bínú ni o. Ilé tó ń gbére o, ilé tó ń gbére o, ẹ má bínú o. Ẹ mọ̀ pé online everybody wà. Gistlover ló gbé síta, Gistlover ló gbé wá. Ṣé ẹ gbàgbé belt ẹ? Ẹ ṣá gbàgbé belt ẹ. Ẹ já máa gbádùn ẹ lọ.
But you wey you no get level for, you no get level for Nollywood. Kò rí pé àpadà sí burúkú ni kí celebrity di TikToker.
Ah, àpadà sí aburú ni tòótọ́. Ọlọ́run jọ̀ọ́, má fi kàn mí tọmọtọmọ, má fi kàn gbogbo olólùfẹ́ mi o. Láti Nollywood kán má mọ fíìmù kan mọ̀yàn, kéèyàn ṣe fíìmù títí kó lọ kán wá gbé lọ prison kó jẹ gbèsè. Àpadà sí aburú ni kéèyàn yáwó lọ ṣe fíìmù kó má rí san, kán gbé wẹ̀wọ̀n. Àpadà sí aburú ni o, àpadà sí aburú ni kí Nollywood aṣọ kò rí tà, iṣẹ́ kò rí ṣe, Ó wá dẹni tó máa mú mínú ilé, tá lọ sọ kọ́ọ̀pù síta lórí TikTok challenge. Àpadà sí aburú Ọlọ́run jọ, má fi kàn mí o, má fi kàn gbogbo àwọn olólùfẹ́ mi. Ah, èyí tó sọ yìí ò dáa. Ah, àpadà sí aburú ni o. Kí Nollywood wọṣọ kí gọ́ọ̀mù má dùn. Ah, Olúwa má fi kàn mí, má fi kàn àwọn ọmọ mi o, má fi kàn àwọn olólùfẹ́ mi. Ọ̀rọ̀ tó sọ ìwà pọ̀ o. I am Tiwatọ́pẹ́, oko tọmọ yìí sọ pọ̀ o. Ah, eléyìí pọ̀. Ah, eléyìí já mi lára jẹ. Ah, mi ní lè ṣe ṣó yìí mọ́. Ah, máàmí, ẹ bá ń gbàṣọ. Máàmí, ah, wọ́n ti sọ̀rọ̀ sáwọn Nollywood. Ah, oh God, máàmí o, wọ́n ti sọ̀rọ̀ sọ. Ah, ah, èyí ò dáa o. I am Tiwatọ́pẹ́, eléyìí ò dáa. Akínmúlé Sanmi, gbogbo yín bẹ ṣe ń wo show mi, tẹ́ ń drop comment, tẹ́ ń rẹ́rìn, tẹ́ ń drop comment ayọ̀ yẹn, ojú òní tì yín láéláyé. Ó yá, bá wa jù sí. Ah, àpadà sí aburú ni o, àpadà sí ìgbà kéèyàn dẹ̀ ṣiṣẹ́ fíìmù tán, kó wá bẹ̀rẹ̀ sí lórí TikTok, kó mú mi nínú ilé, kó lọ mú kọ́ọ̀pù ń ta, kó tún padà sórí mọ́tò tó lọ yá, kó tún lọ mọ́mọ́ rí omi, kó tún padà, kó tún lọ wọṣọ míì, kó tún yíra padà lórí TikTok láti Nollywood. Ah, ló wá má fi kàn mí. Ah, èyí tó sọ yìí ò dáa. Ah, ọ̀rọ̀ eléyìí ló fẹ́ fi jù mí sí depression. Ah, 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 I am Tiwatọ́pẹ́ kò dẹ́dẹ́ rẹ́rìn. Àwọn olówó ní ṣọ́ọ̀bù yìí báyìí, àwọn tó máa, àwọn Nollywood tó máa bẹ̀rẹ̀ TikTok, ta ni ó yó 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 yá ẹ fáwọn star. Ah, ẹ sábọ̀dù wọ́n tún fẹ́ lè bẹ́ẹ̀ wí, àmọ́ wò ṣe Nollywood rẹ̀, àmọ́ wò ṣe Nollywood àwọn apààyàn. Ah, ọ̀rọ̀ burúkú rẹ̀, ọ̀rọ̀ yìí pọ̀ o, jẹ́ ń gbọ́.
Di Facebooker kó di fracas person.
Ah, kò lè yé wọ ní Facebooker, ibẹ̀ láti mú customer. Èmi níṣẹ́ ilẹ̀ níṣẹ́ fracas. Ẹ̀yin lẹ́ ń ṣe fracas, òtítọ́ làwa gbé dání. Ẹlẹ́dàá wo ní jẹ́ ká bá wọn ṣe fracas. Ẹ́ anti fracas làwà. Ìjọ́ òun ló ti rí mi kí n ti mú kan náà customer mi kí n ní kó bọ́ síbí? Ìjọ́ òun ló ti rí èèyàn tó sọ pé ẹ gbà ọ, ẹ bá mi fún Florida lówó, kí n wá ní àmọ́ láṣìírí ẹni yẹn lọ́wọ́? Ẹlẹ́dàá mi ò ní jẹ́ ẹ́. Ṣé pápadà sí aburúkú ni padà sí aburú ni fracas? Ah ah, ọ̀rọ̀ burúkú ló sọ sí Bísí leprosy o. Ah, èyí tó sọ sí Bísí kò dáa, tábàjàbí kákúkọ. Ó dẹ̀ mọ̀ pé Bísí dídí sọ wípé òun fẹ́ ṣe fracas. Ah, èyí tó sọ yìí ò dá mi láìkẹ́. Gbogbo nǹkan ni mo lè gbà, má tún bú Bísí leprosy mọ́ ń gbèsè ayé ẹ̀. Jẹ́ kó ṣe fracas ẹ̀ in peace, kò wá bá ẹ. Kid for real, kí ló fa ẹ̀rín? Elizabeth 78, mi láìkẹ́ rẹ́rìn. Oh God, ẹ̀ẹ́n, so àpadà sí aburú ni gbogbo àwọn Nollywood tó sọ pé àwọn ní fake account, àwọn máa fi ń wo show kiri yẹn. Àwọn á lọ wò ó tẹ́lẹ̀ bá sọ̀rọ̀, àwọn á tún lọ wò ó bẹ́lẹ̀ ṣe dá lóhùn. So àpadà sí aburú ni fún wọn. Wonderful, wonderful. Ah, ẹ̀ẹ́, àpadà sí aburú ni kí Nollywood lọ máa join fracas. Ẹ̀ẹ́, kí Nollywood lọ sásábẹ́ Facebook torí monetization. Ẹ̀ẹ́, ọ̀rọ̀ tó wá sọ sáwọn Nollywood yìí pọ̀ o. Ah, àwọn ò ṣe fracas, ẹ jẹ́ àgbọ̀.
Àpadà sí burúkú bẹ́ẹ̀ ní lójú ayé ẹ̀, ò kàn fúra ni.
Ah, ọ̀rọ̀ tó sọ sí àwọn Nollywood tó ní criteria yìí ó pọ̀ o. Tó bá jẹ́ pé ti tèmi ni, àpadà sí aburú kẹ̀. Bí shopping mall mi àti California Paradise ti bá jọ àpadà sí aburú lójú ìwọ tí bẹ́ẹ̀tì ẹ ti di depression, ìwọ tó ò lẹ́pọ̀n, a ní choice ju ká rán ẹ létí. Ṣé o mọ̀ pé èèyàn kan nìyí ẹ̀ṣẹ̀ tí wò fi jẹ́ èèyàn àti kékeré? Ìwọ náà jẹ́ ń fi nǹkan kan hàn ẹ́, jẹ́ ń fi nǹkan kan hàn ẹ́, jẹ́ ń fi nǹkan kan hàn ẹ́.
Ṣé o mọ̀ pé àti kékeré ló ti rò pé o máa jẹ́yàn? Nígbà tí ìyá ẹ bí ẹ, wọ́n ní kí ló bí? Ó lóun bọ́kùnrin làǹtìlanti. Wọ́n wá sọ pé akọlògìdán bí. Tí ìyá ẹ bá mọ̀ pé kùté lòun padà bí. Lójú títí ẹ, ìwọ tó níṣẹ́, ìwọ tó láyé, ìwé òkà, iṣẹ́ òkọ́, ìwọ Gabriel péké, ìwọ Gabriel ẹ, ìwọ tó jẹ́ pé wọ́n ti yọ kò mọ́ òkun fùrù ẹ bọ́ síta, jẹ́ àwo fùrù ẹ bọ́ ṣòkòtò káwo fùrù ẹ. Ìwọ premium rapist, gbogbo àwọn ọmọ kéékèèké ló ti fi ìka já òbó wọn ládùúgbò tó ń gbé. Ìwọ, this is one of our most beautiful lace, forget it. O gbọ́dọ̀ tó bá jẹ́ dark skin or fair skin, tí bá fún yín ní gèlè sí aṣọ tó wà lọ́rùn mi, wọn ò bí iye èèyàn dá. Ẹ máa wá aṣọ mi ti máa ń wọ̀ yẹn, àwọn akọ̀tí ńláńlá yẹn, kékeré ẹ̀ lélẹ̀. Owó eléyìí ò fi bẹ́ẹ̀ gọbọi. Fún mi ní gold yẹn, aṣọ gold yẹn dà tó wà nísàlẹ̀? Fún mi ní gold yẹn, fún mi ní gold yẹn, fún mi, yọ fún mi, fún mi. This is $5,000 pẹ̀lú gèlè. This is $5,000. Eléyìí ò dẹ̀ wọ, eléyìí is about maybe $500. No, kò tó bẹ́ẹ̀ gan. Àti bá máa fún yín, mo máa fún yín pẹ̀lú gèlè, bọ́ọ̀sì àti bàtà. Ìyẹn lè, ìyẹn lè àwọn àpadà sí aburú bẹ́ẹ̀ yẹn. Ó ti yé yín, àpadà sí aburú ni lójú olórí burúkú ẹ̀dá. Fún mi, fún mi, jẹ́ kán tún rí. Ẹ ti rí bọ́n yẹn ká, ẹ ti rí, ẹ ti rí 5,000 nìyẹn, full set. Carry on. The bari ìdí bàbá rẹ̀ lùkúrú náà ti jẹ́ wà tálélẹ̀. Ẹ àdúgbò wọn ló ń gbé. Kúrú náà ti jẹ́ gbogbo ara ẹ̀. Àwọn neighbor ẹ̀ tún ti pè wá. Eléyìí nsìn, eléyìí tí n bá fẹ́ fún yín ní full set ẹ̀ pẹ̀lú gèlè, pẹ̀lú shoe and bag, mo lè fún yín ní $500 ilé. Bọ̀tẹ́ ẹ̀ bá fẹ́ shoe and bag tó kàn jẹ́ gèlè, owó eléyìí wálẹ̀ gan pátápátá. Bọ̀tẹ́ bá wò ó fẹ́ ju àwọn yẹn, ẹ ti kọjá lára èèyàn, ẹ ti kọjá lára àwọn èèyàn, ẹ ti kọjá torí eyín. I will contact you. Ó ti eyín kan tí mi sọ, ọ̀rọ̀ pọ̀ fún wọn jẹ mẹ́bẹ́ẹ̀ lákìfẹ́ ń wá ẹjẹ́ agbádùn ẹ̀. Bọ̀rọ̀ tó sọ sáwọn Nollywood tó ń ṣe ẹ TikTok yẹn, ọ̀rọ̀ yẹn ti pọ̀ jù o, ọ̀rọ̀ yẹn ti pọ̀ jù, ọ̀rọ̀ yẹn ò dáa o.
Oní pimples lójú àti lo filter àwọn òtún ní fine wàá.
Ah, ṣé lórí burúkú ni ìyá ẹ̀ ni? Ṣé lórí burúkú ni ìyá ẹ̀ ni? Ẹ̀yin ará Instagram, ẹ gbọ́, ṣé mo lo tí mo lo filter? Ẹ̀yin ará Instagram, òun rèé. Ṣé filter rèé? Òun rèé, òun rèé, òun rèé. Àníyè òjé èèyàn aláwọn Nollywood tó gbé ẹ jáde, òjé èèyàn jẹ́ nǹkan kan nú ayé. Òun bá wa sọ̀rọ̀ filter, olórí burúkú yẹ ẹ. Kí ló ń bá mi sọ? Àbò olórí burúkú leléyìí, kí ló ń bá mi sọ? Ẹ̀yin èèyàn, ẹ bá mi paná kó rí mi tán o. Ẹ sáré pa gbogbo náà yẹn. Ẹ pé tí ò bá síná, filter lè má ṣiṣẹ́. Bá ń paná, pa tiwájú mi, ẹ pa gbogbo náà bíbáyìí, má bọ́ sẹ́yìn mi bẹ̀ yẹn, bá ń pa. Àá, òun rèé nà ó. Ẹ bá ń paná òkè yìí náà, ẹ bá ń pa gbogbo ẹ̀. Aláwọn Nollywood tó gbé wọ jáde, wọn ò jẹ́ nǹkan kan nu ayé. Àtàwọn oní fracas, kúrò ń bẹ̀ yẹn. Ah, ìwọ kúrò, kúrò báyìí. Ọmọ yẹn ti lọ bẹ̀ yẹn. Kúrò, kúrò, kúrò. Ọmọ yẹn ti lọ bẹ̀ yẹn. Ó ti rí, ó ti rí speaker mi, ó ti rí. Kúrò ń bẹ̀ yẹn, kúrò ń bẹ̀ yẹn, kúrò ń bẹ̀. Òun rèé, òun rèé, ó ti rí ẹ. If not for social media, ìtorí ẹ̀ náà ni àà ìwọ̀nba ògo kékeré tán ní àṣà ló àfitajà. Ó yá, bá mi tún tàn, bá mi tún tàn, lọ́tún tàn, lọ́tún tàn. Wọ́n kúrò ń bẹ̀, kúrò ń bẹ̀ pátá, kúrò ń bẹ̀. Ẹ̀jọ̀ lọ́tún tàn, mò ń bọ̀. Òun rèé. Abófẹ́ wọnú gbogbo ọ́fíìsì mi tán, má wò tán. Orí àwèrè lélẹ̀, eléyìí tún yọjú, eléyìí tún yọjú, eléyìí tún yọjú. Ẹ sórí ẹ is blind. Ṣé ó ti rí wọn bí àwọn Nollywood àtàwọn onífrákàsì tó gbé ẹ síta, àwọn tẹjọ ń fi òkú Mohbad gbowó, wọn bí wọn dá, wọn bí ìyá wọn dá. Ó rí natural lèmi, organic, mi ti pààrọ̀ nǹkan kan, natural, natural lọmọ.
Orí mi ìparọ́ nǹkankan, ọrùn mi wé síbẹ̀.
Gbogbo àkọ́gò yẹn mójú.
Ah. Ó lè lówó tó máa fi ràgbò yìí tó máa fi kú o. Àwọn tẹjọ́ ń fòkú Mohbad gbowó, ìwọ rí wọn kọ́ lu àwọn sophisticated ìgò báyìí, àwọn luxury ìgò báyìí, ó lè rí lójú wọn. Wọ́n ní town ni owó ni, they call it class. Your set of teeth gan last. Ẹ ẹ ẹ ẹ ẹ ẹ ẹ ẹ orí mi parọ́ kankan. Ẹ ẹ ẹ dáyàdẹ̀ lélẹ̀, diamond lélẹ̀, orí látòkè sílẹ̀, wàá tún rí mbẹ́ òkúta wà mẹ́ o. Ẹ ẹ ẹ ó ti rí, ó ti rí.
Àdàbí bàbá tó wà wájú estate wa tó ń ṣe mẹ́ta.
Olórí ibú nìyá ẹ. Orí ìyá ẹ bó ṣe kóbó ni, orí ilé tó ń gbé ni. Ìwọ tí bẹ́ẹ̀ tiẹ̀ ti wọ depression, wọ́n ló fẹ́ sọ̀rọ̀, wọ́n ló fẹ́ ṣe ṣó. Ìwọ lọ́wọ́ aṣẹ́ṣe ọ̀lẹ́ ní olè ní ẹ́. Ọdún 2 ló kú Mohbad fi fìdí ẹ. Mohbad bọ́ ẹ lójú ayé ẹ, Mohbad tún fi òkú ẹ bọ́ ẹ. Mohbad ní láti kú kíwọ́ tó jẹun. Ṣé bí bá a ṣe bẹ́rù la bọ́mọ? Kí ló dé tí ìyá ti tiẹ̀ tá a ṣe forí ìyá ẹ gba pààrọ̀ tí ìyá tiẹ̀ ò tiẹ̀ lè bí ọmọ bíi Mohbad? Ẹ ìwé òkà oríire ò ṣe orin òkọ, ìwọ tó ò níṣẹ́ lọ́àd.